Something like this.
To people from Southwest. They have been calling us Northerners all sort of appalling names, that we are parasites, that we are useless, that they are going to teach us a lesson 2027, that even if Tinubu excelled to become the next president of Nigeria, that they are going to bring somebody from South, not the North. Maybe they have baby mentality. They don't know the North. They don't know our history. One state in northern Nigeria is equivalent to the whole of Southwest. My lecturer once told me something. My Calabar lecturer once told me something. He said, "Never ever in your life trust a Yoruba land." He said, if a Yoruba man shake your hand, he mean maybe or no. While in your heart, he mean yes. While in his heart, he mean no. He said, if a Yoruba man nod his head, he mean no. They are hypocrite in nature. He said, never ever trust a Yoruba man. Our northern brothers may make a great mistake. Me personally, I did not vote for Tinubu because I already know the nature of Yoruba. They are hypocrites. They behave like chameleons. And once they hijack power, their true color will prevail. And we have seen what Tinubu is doing, what Tinubu is trying to do regarding the tax reforms. The governor of Bauchi, Bala Mohammed, has warned President Bola Tinubu that his reform policy is anti-northern Nigeria, that we are going to teach him a lesson. This is not oligarchy. You understand? If he insisted that he is arrogant, that he insisted that the tax reform must come to stay, we are going to teach him a lesson 2027. He's going to lose election. His state where he come from, Osun State and Lagos State did not vote for him. 2023 election. He did not win. He did not win election in Osun and Lagos State. Did not voted for him. Me personally, I did not vote for him. And this fight did not voted for him. He only got 800, 8.4 million. This fight, four people came from the north. He did not even get a massive vote. You understand? Let me assure you people from Southwest that we are going to teach you a lesson. This is your hypocrite nature. We are going to teach you a lesson. You are going to lose election. And once a Yoruba man lost election, a Yoruba man will never ever rule this country. Even thinking of becoming a vice. Let me tell you, we are going to teach this Yoruba, this direct message to Yoruba land. Once Tinubu lost election, no any Yoruba man will ever cling to power again. This is a message to you because we have already identified your hypocrite nature. My father told me, he said, never, my Calabar lecturer told me, never ever trust a Yoruba man because they have hypocrite nature. They have what they say and what they mean are two different things. Never ever trust them. They are hypocrite people in nature. This is a direct message to you. I'm just warning you, Yoruba people, that calling us all sort of names, insulting us on Twitter, TikTok, and Facebook will not make you to become a president 2027. Tinubu is OTP, one-time president, period.
Aha, ẹ káalẹ́ ẹ̀yin ọmọ Yorùbá. Mo rò pé ti gbọ́ yẹn. Ẹ má bínú, ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin náà ni mo tún wá bá bí mo ṣe máa ń wá. Mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí ọmọkùnrin yẹn explain. Attention, President Tinubu. Attention of the whole governor in Southwest. I hope everybody ló listen sí n tá a gbọ́ yìí. Gbogbo wa la dẹ̀ mọ̀, gbogbo wa la mọ̀ ìtumọ̀ nǹkan tá a gbọ́ yẹn. Iṣẹ́ rí gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ gbà mú wa pátápátá ni mò ń expose. Tó bá wù wá ní ká gbà, tó bá wù wá ká má gbà. Nígbà tí mo sọ̀rọ̀ sẹ̀ríà tó ṣẹlẹ̀ ní Èkìtì State, àwọn kan ti ẹni rọ ni wàláì. Mo pe ọ̀rẹ́ mi gangan gangan tó ń gbé Èkìtì, ó ní kò sí ní tó jọ, ní tó jọ wà o. Ṣe mọ̀ pé pépà sáà ti sọ fún wa gbogbo ohun tó ṣẹlẹ̀. Ó ní mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nípa ẹ̀.
Wọ́n ní marriage dispute resolved as Sharia panel hold first public sitting in Ekiti State. Mo fẹ́ kí gbogbo wa listen ká máa gbọ́ o. Wọ́n ní the Independent Sharia Arbitration Panel in Ekiti State held its first public sitting at the Ọjà Ọba Central Mosque ní Adó Èkìtì. This was confirmed resident of the state and Professor Ishaq Akinola, the executive director of the Muslim Rights Council, an Islamic human rights organization, stating that the inauguration sitting of the Sharia panel was held last Thursday. The panel was presided over by three Qadi Imam, Abdullahi Abdulmutalib, Imam Abdulrahim Junaid Gbamigbola, and Mr. Ibrahim Aminulai Ogunrinde, who entertained two marriage-related disputes. Èyí tẹ́ ní kò sí nǹkan tó jọ, ẹ máa gbọ́ o. During the first trial, the head of the panel, Imam Abdullahi Abdulmutalib, announced that the dispute between the couple was resolved through a consent judgment. This resolution was facilitated by earlier intervention from family members, which paved the way of a peaceful settlement. But the panel adjourned the second trial till January 30. Mo fẹ́ kẹ́ ẹ tán listen. The panel adjourned the second trial till January 30 for a continuation hearing. The case involved allegation by a wife accusing her husband of neglecting his marital responsibility. The panel explained that the adjournment will allow additional investigation to ensure a fair decision. The sitting of the panel came amid a series of opposition from group against the implementation of Sharia law in the southwest region, Nigeria. Ẹ máa gbọ́ o. One of the group is the United, okay. The sitting of the panel came and a series of opposition from group against the implementation of Sharia law in the southwest region of Nigeria. Ẹ máa gbọ́. One of the group is the United Kingdom and Europe branch of Yoruba Socio-Cultural Group Afenifere, otherwise known as UK Afenifere. The group strongly rejected the glamour by some Muslim for the establishment of Sharia law in the southwest region. The group cautioned those clamoring for the establishment of Sharia law in the southwest to immediately desist from such act to avoid disunity among the Yoruba people. The group said Yoruba people are too intelligent and enlightened to be gaslighted along religion divides. The group added that the predominantly Yoruba southwest is distinct from the northern region where Muslims are in the majority.
Meanwhile, the Muslim Rights Concern, sorry, has said that the Sharia panel in all South West Nigeria states, namely Lagos, Oyo, Ogun, Ondo, Osun, and Ekiti. He however added that all Sharia panel established across southwest region of Nigeria lack the power to enforce the judgment. Nígbà tí mo sọ pé ọ̀rọ̀ sẹ̀ríà ti dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí bí ọ̀rọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn kan tí wọ́n rí pé ọ̀ràn gidigidi ni, kì í tiẹ̀ ṣe ọ̀rọ̀ ọ̀ràn. Àwọn èèyàn ti pè mí lóríṣiríṣi. Ẹ̀dẹ̀ tó ti rí i pé the next adjournment tí wọ́n on the 30 of this same January ni. Ẹ̀yin ọmọ ìyá mi, níwọ̀nba àgbà tẹ́ ẹ ti gbọ́ date yìí, mo fi Ọlọ́run bẹ̀ ẹnikẹ́ni, ẹ má jà. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ọjà, kì í ṣe ọ̀rọ̀ à ń lọ kógun bá wọn nínú mosque. Inú mosque náà ti ń ṣe, nínú mosque pé à ń lọ kógun bá wọn, no. But ẹ ní right láti gbé placard. Gbogbo ìlú yẹn ní right láti gbé placard níjọ́ yẹn lọ sí governor's office, lọ sí State House of Assembly àti àwọn strategic places tẹ́ ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ lọ ní ọ̀dọ̀ yín. Ẹnìkan kan ò gbọ́dọ̀ mú ordinary ìgbálẹ̀ lọ tí wọ́n lè sọ pé ó fi nàyàn. No, pick your placard alone. Tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn Èkìtì ń jẹ́ Èkìtì bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ wọn, mo fẹ́ mọ̀ pé lóòótọ́ ni nǹkan tí wọ́n ń pè ní Èkìtì parapọ̀ wà. Mo fẹ́ mọ̀ bí gbogbo Èkìtì pátápátá, gbogbo tí jẹ́ Èkìtì, mi ìfẹ́ máa dárúkọ wọn kọ̀ọ̀kan, gbogbo Èkìtì general, bẹ́ẹ̀ ṣe wá ní kọ àdánwò tó lè padà affect àwọn ọmọ yín lọ́la, torí díẹ̀ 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 báyìí ni mú ẹlẹ́dẹ̀ fi máa ń wọgbà. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ní North náà lélẹ̀, kó tó di wípé ẹ lè rí mínísítà kan, ẹ lè rí members of Senate kan, member House of Rep kan, governor kan, chairman local government kan, àwọn member House of Assembly kan tí kìí ṣe Fúlàní, despite the fact pé Fúlàní are less than 10% of the total residents of those region, of that region, sorry, of that region. Ṣùgbọ́n kò yẹ kó dẹ́rù bèmí púpọ̀, torí èmi ti ń pariwo ti pẹ́ pé ṣé Ọlọ́run lè jẹ́ ká bọ́ nínú kinní yìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun, ẹ bá mi pín kinní yìí kó dọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá mi pín kó dọ́dọ̀ Inspector General of Police. Ẹ bá mi pín kó dé ọ̀dọ̀ Attorney General of Federation. Ọmọ Yorùbá ni wọ́n. Tí ó bá ti di pé onílé bá mú àparí iṣu tó fi ń hàn àlejò, wàláì, òwe ilé tó lọ ni. Láì síjà, láì síta, ó yẹ ká mọ̀ pé bó ṣe ń ta wọ́n lára ń sìn pé ìgbésẹ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń gbé, ọmọ Yorùbá ló fi ń fẹ́fọ̀ ní gbogbo ìjà tí wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìgbà kan wà náà tẹ́ ẹ ti rí lórí íńtánẹ́ẹ̀tì tí àwọn kan ń pariwo pé àwọn fẹ́ kí àwọn ológun wọn gbàjọba. Wọ́n dẹ̀ sọ àdẹ̀ tí gbọ́ pé títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n prosecute àwọn kankan. Àwa táwa bá wá sọ̀rọ̀, bóyá nínú Yorùbá Nation tàbí nínú any other group tó ń wá òmìnira ilẹ̀ Yorùbá, àwa lẹ́ẹ̀ máa tọ́ka sí, àwa lẹ́ẹ̀ mọ irú Ìgbòho. Kí ni Ìgbòho ṣe fún yín? Ìgbòho ò pààyàn.
Ohun tó mean ni pé òun ò ní la ojú òun lẹ̀ báyìí kí tá ló bọ̀ wọ̀, òun ò ní lajú òun lẹ̀ kí ẹnìkankan máa ṣe àwọn mọ̀lẹ́bí tó ń rádaràda. Ntẹ́ sọ́dàjòjì nílùú ẹ̀sìn nìyẹn. Ẹ wo gbogbo ilé Ìgbòho tí wọ́n bàjẹ́ yẹn, torí Ọlọ́run, láì ṣe ọ̀tá ajé. Tíyẹn bá dé ilé tí Ìgbòho kọ́ sí Ìbàdàn, tá a bá sọ pé former head of state tàbí former president of this country ló ní ilé yẹn, kò sí bàbá ẹni tó lè argue ẹ̀. Ilé ọ̀hún dáa ju ilé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé kan tá a lè sọ pé governor tàbí minister tàbí former head of state kọ́ lọ. Ọlọ́run gbọ́, inú ilé tí mò ń wọ̀ ní nà inú ilé tí mò ń wọ̀ dáadáa ni. So now, ọ̀ràn tí Ìgbòho dá sí ni pé ẹ mọ́ fìyà jà àwọn èèyàn mi mọ́. Now, táwọn Haúsá bá wá rí báyìí tí wọ́n dẹ̀ ti ń sọ fún àwọn, jẹ́ kó dá wa lójú pé ìbò èyí tí ń bọ̀ yìí, àwọn ò ní dì fún wa. Ẹ dẹ̀ mọ̀ pé counterfeit ungenuine, àwọn sì ní majority. Síbẹ̀ gbọ́ tó ní state ẹyọ kan ní north ó pọ̀ ju gbogbo south lọ. State ẹyọ kan, ẹ wá wòye state tí wọ́n ní. Tẹ́ bá rántí, ìgbà kan náà ni local government ti Lagos State lọ sí 20, títí Kano náà lọ sí 20, ìgbà kan náà ni. Ẹ dákun, ẹ wo iye tí local government ti Kano dà lénìí. Ẹ wo ibi tí wọ́n demarcate àwa sí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tún create àwọn developing local government bí ògo ṣe ń jẹ́ tọlọ́hun. Torí ẹ̀ ní gbogbo ìyà tí Ọbásanjọ́ fi jẹ Lagos State ló ṣe fi jẹ wọ́n, wọn ò sanwó oṣù wọn. Ọ̀pọ̀lọpọ̀ Yar'Adua ló padà san owó yẹn fún Lagos State. Lagos State dẹ̀ wà nínú state tí wọ́n fi ń ṣe àpẹẹrẹ rere fún gbogbo state lórílẹ̀‐èdè. Mi láwọn náà ṣe dáadáa ju o, mi láwọn náà ṣe dáadáa ju o, because bí ẹyẹ bá ṣe lọ la ṣe sọ̀kọ̀ ẹ̀, bí wọ́n ṣe ń rówó náà ni wọ́n náà. Tí wọ́n bá fowó ṣe nǹkan, nǹkan tá a rán wọn náà ni pé owó tí ẹ máa kójọ lára wa yìí, ẹ máa fi ṣe nǹkan tó tẹ́ wa lọ́rùn. Bàbá sì kó ètò kù díẹ̀ káàtó, wá pariwo. Mo pariwo ń jọ sí pé ọ̀rọ̀ àwọn traffic ti pọ̀ jù. Traffic oríṣi bíi 10 ló wà ní Lagos State. Àwọn ọmọ Lagos State lè fi mú, kì í ṣàjòjì lè fi wọ́n mú. Mo pariwo pariwo, up till now wọn ti ṣe kankan lórí yẹn. Mo pariwo lórí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n á lead àwọn èèyàn kan wọ BRT lane yẹn. Táwọn kan bá ti rí pé wọ́n ti wọ̀, àwọn kan wọ́n tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, wọ́n ti níwájú, wọ́n lọ pàdé ibi tí wọ́n ti mú wọn wájú. The last person yóò block wọn lẹ́yìn, wọn ò ní lè padà mọ́. Wọ́n á kó gbogbo àwọn yẹn nígbà tá a tàn yàn lọ, kákàn tán wọnú, kákàn tán lọ lu òfin. Up till now, mi tí rò pé yẹn padà, kò tí ì yí padà. Mo tí ò bá tí ì yí padà náà, a sì máa pariwo náà ní gbogbo tá a bá fẹ́ kó dáa, a kì í dákẹ́ lórí ẹ̀. Ìyẹn ni inú mi ṣe dùn fún Ṣèyí Mákindé kó jáde ńgbà yẹn. Tẹ́ bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ah, this same Ṣèyí Mákindé, this same Ṣèyí Mákindé, wọ́n sọ fún wa wípé ní state yìí, ní Ọ̀yọ́ State tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n sọ fún wa wípé àwọn Boko Haram ti wọlé sí territory ibi tí àwọn ń gbé. Gbogbo yín náà lè rí o, gbogbo yín lè rí o. Mo tún fẹ́ wá níbí ní kí n tiẹ̀ torí mo tiẹ̀ send ẹ̀ síbí. Mi ò rí mi wáyé mọ́. Ṣèyí Mákindé pariwo, the only governor ní South West láfítà tí Former governor Ondo State ti kú, torí òun ló máa ń sọ̀rọ̀, òun ló máa ń lead gbogbo wọn láti sọ̀rọ̀, òun ló máa ń lead gbogbo wọn láti sọ̀rọ̀. Ṣé rí ẹ̀yin èèyàn mi, tí mi ò bá ti rí gbogbo yín náà lè ti rí, mi ò rí, ṣùgbọ́n gbogbo yín náà lè ti rí ní orí íńtánẹ́ẹ̀tì sẹ́yìn pé Governor Ṣèyí Mákindé sọ pé wọ́n ti súnmọ́ territory governor. Ẹ̀sìsà tí wọ́n bá ti wá dé territory governor, kí lẹ̀mí àwa aráàlú ṣe dè ntọ́ bá lè mú wọn pẹ̀lú security táwọn governor nìyẹn, tí wọ́n wá lè dé environment governor gẹ́gẹ́ bí governor ṣe sọ. Ẹ dákun, environment wo wá ló máa dèwọ̀ fún wọn nílẹ̀ Yorùbá? Number one citizen state yìí nìyẹn. Ntọ́ bá lè mú wọn, mo tẹ̀ ń sọ fún yín náà ni, ntọ́ bá lè mú àwọn agbénipa wọ inú NDA, tí wọ́n dẹ̀ pa àwọn ọlọ́pàá sọ́jà, tí wọ́n dẹ̀ jí sọ́jà gbé, ọ̀gá sọ́jà pátápátá kan gbé lọ, àti mọ̀ pé nǹkan ti bàjẹ́. Ṣé dandan wá ni kí marriage yìí continue ni, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ṣé na nǹkan tẹ́ ń sọ fún wa ni pé this marriage must continue at all costs? Gbogbo yín lẹ gbọ́ nǹkan tí bọ̀bọ̀ Haúsá yẹn sọ, Fúlàní, ẹ ti gbọ́ ohun tó sọ náà. Now, bí ó bá jẹ́ wípé ọ̀rọ̀ 2027 ni aṣíwájú ń ṣiṣẹ́ towards, ó fó ní o ìkejì ọjà ntẹ́ fi ní orúkọ dáadáa láyé tí ayé ò ní gbàgbé yín ni pé kẹ́ ẹ try gbogbo effort yín, ẹ ti ẹ̀ regionalize Nàìjíríà. Ṣé ní báwa bá ń bára wa jà láàrin ara wa, àmọ́ pa wàrà ń bára wa jà, àní jàjà kí ará àtàwa wọlé sí àárín wa, ìjà kí ará àtàwa wọlé sí àárín wa, àníjà wàláyà àníjà. So ibi tí nǹkan dé dúró lónìí, ẹ̀yin èèyàn, ẹja kíyèsára. Ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ̀rọ̀ àdé ilẹ̀ Yorùbá. Governor Ṣèyí Mákindé tó wá ń sọ pé wọ́n ti wà ní environment tòun, pé wọ́n ti wọ state, wọ́n dẹ̀ ti wà ní environment tòun. Ẹ dákun sá, ẹ̀yin náà ń gba security fund. Ó yẹ kí ẹ mọ̀ pé tí wọ́n fi débẹ̀ yẹn, apá security tẹ ẹ ní sìn kò tí kò ká wọn nìyẹn. Ẹ dákun, irú ìbọn wo ni àwọn Àmọ̀tẹ́kùn gbé dání tí wọ́n wàá dojú AK-47 kọ, tẹ́ wàá expect pé ẹ fẹ́ jagun àjàyè? By now, èmi expect pé kí Ọ̀yọ́ State àbí àti àwọn state wa nílẹ̀ Yorùbá, kí wọ́n ti ṣe òfin ní House of Assembly pé àwọn Àmọ̀tẹ́kùn yẹn entitled láti gbé AK-47 wá, torí AK-47 ni àwọn tá a kulẹ̀ tí torí wọn dá wọn sílẹ̀ ni wọ́n ń gbé dání. By now, mo expect pé Ṣèyí Mákindé tó mọ̀ pé wọ́n ti dé territory òun yẹn, àwọn kí náà ń porúkọ ẹ̀, àwọn ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, kì í ṣe tolóyìnbó, àwọn tí mo tẹ̀mí kà kún àwọn ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, àwọn ni àwọn bíi OPC, bíi Àgbẹ̀kọ̀yà, bíi àwọn ọlọ́dẹ ń tà, bíi àwọn sọ̀lúdẹ̀rọ̀ and so on and so forth. Mi brother mi Ṣèyí Mákindé, kí ni ẹ ti kí lẹ ti make available fún wọn káwọn náà ò tiẹ̀ fi lè mọ̀ pé ok, gọ́ọ̀mẹ̀ntì recognize àwọn iṣẹ́ tí wọ́n dẹ̀ ti torí ẹ̀ recognize àwọn rè? Ọdún wọ́n ti ń ṣiṣẹ́ yẹn lábẹ́nú pẹ̀lú fúnra ara wọn, ṣùgbọ́n mélòó lágbára tí wọ́n lè kásà? Wọ́n ń lọ báyìí tó gbé AK-47 lọ́wọ́, àwọn ò ní bàn.
Ẹ má jẹ́ àtàrà wa mọ́, ẹ má jẹ́ àtàrà wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń da, àwọn ọmọ kéékèèké of 10, 15 years of age tó ń da màálù lónìí, ẹ rí AK-47 lọ́wọ́ wọn. Ìjọba dẹ̀ ṣòfin pé ẹnì kankan ò gbọ́dọ̀ gbé lọ́wọ́. Àwa ò dẹ̀ gbé lọ́wọ́, wọ́n dẹ̀ fi ń pa àwa. Nígbà tí kì í ṣe pé orí wa dàrú, orí wa ò dàrú náà. Bí àwọn governor South West yìí bá fọwọ́sowọ́pọ̀ láti ra n tó tọ́ àti n tó yẹ fún àwọn security groups tó wà yẹn, ẹ dákun.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, Ṣábí Herbs dé, tewétegbòde o.
Pírí lológó jí, ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Ṣábí House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ta ni sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Ṣábí Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Ṣábí Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Ṣábí Herbs, eléwé ọmọ lamẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Bó o ní inú fo àyàfo tá à ní ìbò láṣẹ máa ní. Mo ti ka ntẹ ntí n tó ṣẹlẹ̀ nípa sẹ̀ríà tí mo kọ́kọ́ sọ yẹn ńlẹ́rí yẹn tó ti ṣẹlẹ̀ níjọ́ yẹn. Wọ́n dẹ̀ ń padà bọ̀ ní on the 30 láti continue kíní sẹ̀ríà wọn. Ẹni nìyẹn. Wọ́n tún ti wá jẹ́ ká mọ̀ pé gbogbo state ní South West ló ti wà. Àṣà ń tara wa jẹ nígbà tá à ń pariwo wọ́n fẹ́ inaugurate ẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n fẹ́ ṣe kíní kan, àṣé gbogbo state ló ti wà. Mo sáà sọ fún yín pé ó ti wà n'Ìbàdàn ní Mọ̀pọ̀. Láti ọjọ́ tí mo ti sọ, gọ́ọ̀mẹ̀ntì tí ì ṣe kankan lórí ẹ̀. So wọ́n ti jẹ́ ká mọ̀ sí pé gbogbo state ló ti wà. Kì í ṣe pé ọ̀rọ̀ sẹ̀ríà kóòtù, kì í ṣe pé ọ̀rọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé. Ká wá mọ̀ rí ẹyọ gómìnà ẹyọ kan lẹ́yìn Ṣèyí Mákindé tó kọ́ fún state ẹ̀, ká wá mọ̀ rí governor ẹyọ kan tó lè jáde tó lè sọ̀rọ̀ against ẹ̀, ká wá mọ̀ rí state member state, àwọn State House of Assembly wa, kí wọ́n jókòó, kí wọ́n condemn ẹ̀, kí wọ́n wá sí òfin tó strong, kí wọ́n dẹ̀ má sọ̀rọ̀, kí everybody ó má sọ̀rọ̀, kálukú ó dẹ̀ dákẹ́. Kì í ṣe àwọn yìí ni wọ́n dìbò fún yín o. Wọ́n ní kó Fúlàní wá láti wá dìbò fún yín o ní jurisdiction yìí. Àwa yìí tá a wà ní jurisdiction yìí náà là á dìbò fún yín o. Àwa náà ni wọ́n ń pa ń pakúpa tẹ́ ẹ̀ lè gbìjà yìí o, tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin làwa dẹ̀ gbọ́kànlé. Ok, báwo tiẹ̀ níbọn lọ́wọ́, òfin ló sọ, òfin làwa ń tẹ̀lé. Òfin ló sọ pé ká mọ̀ níbọn. So táwọn báwo bá tiẹ̀ níbọn lọ́wọ́, at least àgbọ́kànlé pé àwọn government máa protect wa. Ẹ dákun, ọ̀nà wo lẹ̀ ń gbà protect wa báyìí? Ẹ wo ebi, ẹ wo ebi, ẹ wo ebi, ẹ wo ebi. Irú wa yìí, àmọ́ tá à ń faragbá. Ó máa ń ní mí lára láti jáde most of the time, because ibi tí n bá jáde lọ, the kind of people tó máa wá tọrọ owó lọ́wọ́ mi, wọn kì í ṣe ẹni tí èèyàn ò gbọdọ̀ fún lówó. Ẹ rí ẹlòmíì ti wà disform débi pé kò síṣẹ́ kankan tó lè dá sí. Báwa tá a wà disform, tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì, tára bá ní wá àti lè jẹun, kí báwo ni kí làwọn yẹn ti fẹ́ jẹ? Kí ni wọ́n ṣe fẹ́ live? Kí ni wọ́n ṣe fẹ́ live? Wàhálà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó wá bímọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé báárà tí wọ́n ń tọrọ yẹn ni wọ́n fi ń tọ́ ọmọ wọn. Ẹ má jẹ́ k'anybody ó tàn yín. Kò sí tí jẹ́ kọ́ọ̀fẹ́ South West o. Ẹ má jẹ́ k'anybody ó tàn yín. Ẹ má jẹ́ anybody. Ẹ lọ sí àwọn school wa, ẹ lọ sí àwọn school wa ní gbogbo state, ẹ lọ sí àwọn school wa. Wàláì, níbi tá a ti rí primary 1 to 6, wàláì, Mo fi Ọlọ́run Elédùmarè búra tí mo ti witness ni, bọ́ mi fẹ́ dárúkọ pé local government báyìí, nítorí pé mo mọ̀ pé tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo state wa ní South West ni. Ẹ bá tíṣà méjì, ó pọ̀ jù tíṣà mẹ́ta, tíṣà méjì ọ tíṣà mẹ́ta tó ń kọ́ primary one, primary two, primary three, primary four, primary five, primary six. Ẹ tó wá rí ìjọ tó bá tún wá wù wọ́n ni wọ́n, pàápàá jùlọ àwọn ìgbèríko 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 yẹ, ìjọba tọjọ́ tó bá tún wù wọ́n ni wọ́n ó wà. Níjọ́un tí àwọn inspector bá dé sí school wa, àbábá àwọn teacher ṣe máa ń gbọ̀n jìnnì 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 nígbà táwọn primary school. Wọ́n tiẹ̀ ti gbọ́, wọ́n ti rẹ́ni táwọn lólobó. Ìgbà yẹn gbogbo nǹkan míì tá a kì í ṣe tó wrong, wọ́n á sọ fún wa pé a gbọ́dọ̀ ṣe gbogbo ìmúra wa, gbogbo bá a ṣe gbọ́dọ̀ kí wọn, bá a ṣe gbọ́dọ̀ ṣe kinní kan. Wọ́n wá inspect kí ló ń ṣẹlẹ̀ ní school yẹn ni. Yìí tí èrò pẹ̀lú ẹ̀ wà mọ́ báyìí, torí bí irú ẹ̀ bá wà ní bó o ní school tó ní 1 to 6, primary 1 to 6, báwo ni ó ṣe ní tíṣà méjì? Báwo ni wọ́n ṣe ní tíṣà mẹ́ta? Kí ni wọ́n ṣe fẹ́ rotate ẹ̀? Kíláàsì mẹ́fà, tíṣà méjì, ọ̀ ó pọ̀ jù mẹ́ta. Irú eléyìí ò dáa tó. Kí ló dé? Ṣé ẹ fẹ́ káwọn ọmọ ẹlòmíì ó tó àwọn ọmọ tiyín ni? Ṣé ntẹ́ míì sáà náà sáà ni pé tẹ́yìn náà bá tún kú òun bẹ́ẹ̀ yẹn, àwọn ìdílé yín tẹ́ ẹ rówó tọ́ yẹn náà ni kó máa wá. Ìdílé àwa tá a rówó tọ́ ọmọ wa, wọn lè wá mọ́, wọn lè wo àárín yín. Even àwọn èèyàn kọ̀ọ̀kan tó bá struggle náà tó tọ́ ọmọ, tí ò bá ti jára yín, kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ fi ṣe. Bó jáde pé òun ó dìbò, yóò fìdí rẹmi. Ẹ dákun, ilé ayé irú ìwo la wá yẹn? Irú ilé ayé wo la wá yẹn? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká pariwo. Ẹ̀yin governor yìí, ẹ jáde, ẹ condemn nǹkan tá à ń sọ yìí. Ṣẹ̀ríà ó gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá. So it's not part of us. Sharia is not part of Yorùbá indigenes. It's not part of us. Tí wọ́n bá ṣe ṣẹ̀ríà, ẹ jẹ́ wọ́n lọ sí lọ́hùn náà. Ẹ wo làbúrò máa rẹwà jẹ kí ẹ tó máa fi hàn wá. Òkè a gbọ́dọ̀ gbé ọtí dé ìlú tiyín, ọtí bíà, ṣùgbọ́n gbogbo tax tí ìjọba àpapọ̀ ń gbà lórí bíà, nítorí pé state yín ló pọ̀ jù, nítorí state yín ni ò kì í rí nǹkan mú wá sókè, state, ọ̀pọ̀lọpọ̀ state yín ló ń gba owó tó pọ̀ jù ní allocation. Àwọn ọtí táwa ń mu láàrin ara wa tẹ́yìn ò gbọ́dọ̀ rí yẹn, wọn ó dẹ̀ wá fi sanwó tiyín tá a dẹ̀ mọ̀, tí kì í ṣe pa àmọ̀ rárá, tí kì í ṣe pa àmọ̀ rárá. Ṣé ẹ fẹ́ lé wa? Ṣé ẹ kàn lé wa pa náà ni? Ṣáwa ò gbọ́dọ̀ gbáyé mọ́ ni? Ṣé Yorùbá ò gbọ́dọ̀ gbáyé mọ́ ni? Ẹ dákun, ẹ gbà mí. Ah. Finally, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òwe tí mo máa ń pa fún yín ni pé tó bá kọjú sí yín, ẹ tá; tó bá kọ̀yìn sí yín, ẹ̀jẹ̀ lọ́fà; tó bá wá ku ẹ̀yin nìkan, ẹ tèrò ara yín pa o. Mo ní ọgbọ́n tá a gbọ́n tá a fi kọ́ ilé tí ilé yẹn ro gẹ́gẹ́gẹ́, kò tó èyí tá a fi sunrun bẹ̀ lásùn falala o. Wọ́n bá tẹ̀lé pé wọ́n láwọn gba ìjọba lọ́wọ́ yín ní 2027, ẹ̀yin náà wá sí iṣẹ́ tí orúkọ yín ò fi ní parun lẹ̀ Yorùbá. Ọlọ́run Lédùmarè ń gbọ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo dáadáa tẹ̀ ń ṣe kó hán ó. Ọlọ́run, irú èmi yìí mọ àwọn dáadáa kan tẹ́ ẹ ti ṣe o, tó fa ìnira tẹ́ ń rí láàrin àwọn ọmọ Haúsá Fúlàní, tó fa táwọn ọmọ Fúlàní fi ń jáde pé àwọn ò ní dìbò fún 2027. Mo rí o. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá náà tẹ̀ ń fa lọ́wọ́ sókè, gbogbo àwọn mínísítà tó jẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo àwọn member House of Senate, àwọn senator, àwọn member House of Rep nílẹ̀ Yorùbá, Èèyàn mélòó ni wọ́n ràn lọ́wọ́? Mo sọ̀rọ̀ Honorable Yayi nítorí tí mo rí tó dájú nìyẹn. Mi ò rí tẹlòmíràn. Mi ò ń sọ̀rọ̀ rẹ Honorable Yayi mọ́ tipẹ́tipẹ́ torí wọ́n ṣẹ̀ mí. Ṣùgbọ́n bọ́mọ ẹni bá dáa káwí àní fi ṣáyà, wọ́n ń ṣe dáadáa ní tẹ́rítì tí wọ́n bá wà. Bọ́n ṣe ṣe dáadáa kan tó kù lẹ́kọ̀ọ́ kan tó padà ó gbọ́dọ̀ nìyẹn. So tá a bá ń sọ̀rọ̀ ẹ̀yin tẹ̀ ṣe dáadáa, tá a bá máa mẹ́nu bà àwọn tó ń ṣe dáadáa, a sọ̀rọ̀ àrọ́rọ̀ sọ nìyẹn. Tó bá jẹ́ pé òkè báwọn yẹn ṣe ń pariwo tó ní wọ́n lára yẹn, ẹ̀yin tí ẹ̀yin náà wá tí Aṣíwájú Bọ́lá Ahmed tó wá gbé dépò yẹn, ẹ̀yin náà wá ń try láti empower àwọn ọmọ Yorùbá, nǹkan ó ti dáa jù báyìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ọmọ tí yín nìkan àtàwọn mọ̀lẹ́bí yín nìkan. Gbogbo owó tó wà nípò tọ́jà wà la dìbò yẹn tó fi dépò, tó wá jẹ́ pé ó dépò tán, gbogbo dáadáa tó yẹ kó máa ṣe fún wa àtàwọn ọ̀ràn wa, tó jẹ́ pé àwọn ọmọ tiẹ̀ nìkan ló ń ṣe é fún. Wàláì, Ọlọ́run nínú rẹ̀ gbọ́, gbà wípé Ọlọ́run ó dà. Wàláì tàláì, Ọlọ́run ó dà. Ntí Ọlọ́run fi ṣe ẹni tó bá jẹ́ aládàáni kan jẹ, ìgbà pé Ọlọ́run fi ṣe yín. Mi ní máa ṣépè fún yín direct mọ́, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run kì í ṣe ọba àkàrà. Ọlọ́run mọ ohun tó tọ́, sì mọ ohun tó yẹ. Ọlọ́run mọ èyí tẹ́ ẹ̀ ń ṣe dáadáa, tàbí kí n pé gbogbo àwa tá a bá ń ṣe dáadáa, Ọlọ́run mọ nọ́mbà ilé wa. Gbogbo èyí tẹ́ ẹ̀ bá ṣe dáadáa, Ọlọ́run mọ nọ́mbà ilé yín. Ọlọ́run ó san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ń ṣe. Ẹnìkan sọ̀rọ̀, ó ní èmi mo mọ̀ọ́mọ̀ hate, wọ́n dàbí pé mo mọ̀ọ́mọ̀ hate Islam ni. Owó tó bá wù mí kẹ́ ẹ sọ, ṣùgbọ́n èmi ò hate Islam. The practices nínú ẹ̀ àtàwọn actor tó wà nínú ẹ̀, àwọn ni mo hate, kì í ṣe èdè gbogbo wọn. Mo máa ń padì, wọ́n máa ń yọ àbìdán, wọ́n máa ń sọ pé àwọn èèyàn kọ̀ọ̀kan tó dáa wà. Mo mọ àwọn àfáà tó ń ṣe rere, tó ń ṣe dáadáa fáwọn èèyàn. Mo mọ àwọn pásítọ̀ tó ń ṣe rere, tó ń ṣe dáadáa fáwọn èèyàn. Mo mọ àwọn pásítọ̀ tó ń sọ fún àwọn ọmọ ìjọ wọn wípé ìdá mẹ́wàá kì í ṣe dandan, tẹ́ ẹ bá ní tó rọ̀ yín lọ́rùn ni. Mo mọ àwọn tó ń sọ náà. Mo mọ àwọn tó jẹ́ wípé ìdá mẹ́wàá yẹn tán bá dá sí ṣọ́ọ̀ṣì, nǹkan tí Bíbélì dictate kan fi ṣe láti ran àwọn aláìní lọ́wọ́, tó jẹ́ pé ni wọ́n fi ṣe. Wàláì, ah, mo ní mo tẹ̀lé ìyàwó mi nígbà mo lọ Amẹ́ríkà, mo tẹ̀lé ìyàwó mi lọ sí church. Ìyàwó mi sọ nǹkan táwọn church yẹn ti ṣe fáwọn sẹ́yìn àtọ̀hún àtàwọn ọmọ mi. Táwọn ìyàwó mi bá lọ sí church, mo mọ nǹkan máa ń kó bọ̀, kó oríṣi, kó turkey fún wa, kó ẹja, kó rí àwọn oúnjẹ oríṣiríṣi láti church. Ní tí wọ́n ń fowó tí wọ́n ṣe nìyẹn. Ìdá mẹ́wàá táwọn èèyàn ń dá tó ń fi ṣe nìyẹn, wọ́n fi ran àwọn aláìní lọ́wọ́. Ẹni tí ọmọ ìjọ wọn tó bá ní problem ilé, wọ́n á gbalé fún wọn, á máa bá sanwó ẹ̀ pending the time tó máa níṣẹ́ lọ́wọ́. Ẹ dákun, àwa mélòó la ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá? Àwọn tó ń ṣe bẹ́ẹ̀ wà o, ṣùgbọ́n wọn ò pọ̀ rárá. Ìwọ tó ń ṣe bẹ́ẹ̀, ìwọ náà máa ra ẹ̀ pọ̀ ń ṣe náà. Ìwọ tó ò ṣe, o mọ̀ pé n tá à ń sọ ìwọ ò ṣe náà. Ìwọ là ń bá wí, àní ìdí àti sẹ́nu kù fún ẹ. Ìwọ gangan gangan, yes, ìwọ yẹn là ń bá wí, ìwọ yẹn là ń bá wí. Tọ́lọ́ ń bá gbé ṣíṣe rẹ̀ dé, ẹ̀rù ó bà yín, ẹ̀rù ó bà yín. Tọ́lọ́ ń bá gbé ṣíṣe ẹ̀ dé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣíwájú, Ọlọ́run lè sọ yín dèrò ẹ̀yìn, kí gbogbo èrò ẹ̀yìn kó ń dá síwájú. Tọ́lọ́ ń bá ṣetán tí yóò gbèsè ẹ̀ dé, yóò gbà lọ́wọ́ ẹni tó ní, àwọn afẹ́fẹ́ tí ò ní, torí ìgbà tó o ní yẹn, o ò ṣe dáadáa, o ò lò bó ṣe yẹ kó o lò. Ọlọ́run á dẹ̀ dájọ́ fún yẹn. Ẹ wo ẹ̀yin yẹn, ẹ má tún jẹ́ fà kó tó gùn jù lẹ́nu, torí o ti ń lọ bí 40 minutes sísìn. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run.
Ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ á ṣe dáadáa o. Gbogbo ẹ̀yin tá a jọ jẹ́ blogger, ẹ jẹ́ á pariwo sẹ̀ríà kóòtù o, sẹ̀ríà kóòtù. Ẹ wo, èmi ò máa di kí gbogbo wa jọ ṣe rally ọjọ́ kan nílẹ̀ Yorùbá, ká pick ọjọ́ kan kí gbogbo state ká kóra wa. Èmi lè lead ti Ọ̀yọ́ State o nìbàdàn bí o, mi mind o. Inú nǹkan bẹ́ẹ̀ mo lè jáde lọ o, nígbà tí mi ò ní má dà lọ́wọ́, tí mi ò múgi, tí mo gbé placard pé nǹkan yìí mi ò fẹ́, tí mo dẹ̀ mọ̀ pé mo ní right gẹ́gẹ́ bí ọmọ ìlú yìí àtọmọ orílẹ̀-èdè yìí, mo ní right láti sọ tí mi ò bá fẹ́. Tí a bá tí ṣe rally tó tó rally lórí ẹ̀, à ń tanra wa jẹ ní o. Wọn mọ̀ pé kò tẹ́ wa lọ́rùn o. Àwọn èèyàn kan wà láàrin wa náà tí wọ́n jẹ́ agbẹ̀yìnbẹ́bọjẹ́. Lóòótọ́ ń tà ń sọ yìí ń dùn àwọn náà, àwọn náà ò fẹ́, ṣùgbọ́n kán díje jáde kan sọ pé àwọn náà ò fẹ́, irọ́. Gbà tí ìjọba àwọn governor wa ò lè jáde láti sọ, táwọn ọba wa ò lè jáde láti sọ, tí ó ta lẹ́ tí wọ́n fẹ́ kó sọ. Bàbá wa Olúgbọ́n nìkan ni mo rí pé kò sí nǹkan náà tí ó lè sọ. Kò bẹ̀rù pé wọ́n yọ̀, kò bẹ̀rù ẹ̀. Òun ló ń ṣe bí ọba. Bàbá Olúgbọ́n ṣe bí ọba. Ọlọ́run gbọ́, kò sí tí ó yẹ kó condemn tí ò ní condemn, kò sí tó yẹ kó kí èèyàn lé lórí tí ò ní kí wọn lé lórí. So bí mo ṣe fẹ́ kí gbogbo àwọn ọba náà máa ṣe nìyẹn, pàápàá jùlọ bàbá wa Aláàfin of Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Ẹ jẹ́rìí gbogbo àwọn ọ̀tá yín, ẹ rẹ̀yìn ọ̀tá, ẹ borí ọ̀tá, ẹ rẹ̀yìn òdì. Ìrùkẹ̀rẹ̀ yín yóò jẹ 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 jẹ, yóò dòkínní pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ bá wa ṣe bí ó ṣe yẹ kó bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ náà lè yí padà látara yín, torí ọ̀pọ̀lọpọ̀ ọba ló wà ní under yín. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló wà lọ́ndà yín tí wọ́n dẹ̀ mọ̀ yín bíi bàbá wọn. So tẹ́yin bá ń ṣe dáadáa, wọn ò ní lè ṣàìdá. Paríparí gbogbo rẹ̀, tradition wa ló gbé yín lórí ọba. Ẹ hùwà traditionally. Ọlọ́run nínú rẹ̀ á ràn yín lọ́wọ́. Ojú ò ní tì yín, àní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run, àní wàrà wa tì. Ẹ̀yin ọmọ Yorùbá, ibí yìí ni màá tún fi mọ lérè títí ọjọ́ mi, ọjọ́ rẹ̀ tí màá tún mú ọ̀rọ̀ mi wá sí etígbọ̀ yín. Ẹ jẹ́ ká jọ fight ọ̀rọ̀ àwọn sẹ̀ríà court nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká jọ kọ́, ẹ jẹ́ kí gbogbo state jọ kọ́. Ẹ̀yin ọba wa, ẹ jáde, ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ kọ́. Ẹ̀yin olóṣèlú wa, ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ kọ́. Tẹ́ ẹ bá kọ́, ntí bí ní a béèrè lọ́wọ́ yín pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo ntí máa bíyàn tí wọ́n bá dìbò yànyàn síbì kan kó lọ sójú wa, tó wá ṣe, tó sì mọ̀ pé ò ṣe dáadáa, gbogbo ntọ́lọ́ máa ṣe fún irú ẹni bẹ́ẹ̀, mo bẹ̀ lọ́n kọ́ lọ́wọ́ bá mi san ẹ̀yìn tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ lẹ́sàn rẹ̀. Ìwọ tó wá jẹ́ pé ìrònú rẹ náà ni pé àwọn èèyàn náà rán mi, mo gbọ́dọ̀ ṣètò àwọn èèyàn fáwọn mi nínú ẹ̀yin olóṣèlú, wàláhì ẹ̀ ní kú sórí mo ṣe ṣe ṣe. Ìgbà tá a bá gba òmìnira wa ńlẹ̀ Yorùbá, mọ̀ yín, a kì í ṣe wèrè. Gone are the day tí wọ́n mọ̀ fi 50,000 to 20,000 tí wọ́n fi tàn wá jẹ nítorí wọ́n fẹ́ du ipò. Àwọn ọmọ Yorùbá ti gbọ́n. Yorùbá nìkan kọ́, gbogbo ọmọ Nàìjíríà gan ti gbọ́n lórí ọ̀rọ̀ ìbòdé. So nítorí wù kálukú yín, ẹ ṣe, kálukú yín ó rí èrè rẹ̀ lọ́jọ́ iwájú. Mi ò ní sọ ju báyìí lọ lálẹ́ yìí. Ẹ̀yìn mi, mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.